TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Ta ti ń gbọ́ pé nǹkan ọba ti lé sí i.
Kí ni nǹkan ọba tó lé sí? Èmi ò gbọ́.
Míì ti wà láàfin.
Níbo lẹ ti gbọ́ yẹn?
Ayélujára náà la ti ń gbọ́.
Ah, àwọn èèyàn kan ń ṣe wọ́n amúlùdùn ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Wọ́n kàn múlùdùn fún yín ni. Oríṣiríṣi mo gbọ́. Tó bá tó kí ìdí ṣu, ìdí á là. Kì í ṣe bí ó ṣe àwọn amúlùdùn ló ń sọ tiwọn kí inú ìlú, kí ìlú bá lè dùn sí dáadáa. Mi ò mọ ibi tí ẹ ti gbọ́ yẹn o, ṣùgbọ́n gbogbo obìnrin náà ló ń jẹ́. Àwọn ìyá wa náà gbogbo wọn, àwọn náà wọ́n ní mí, àwọn náà náà láàfin. Ṣùgbọ́n ṣé títa àwọn amúlùdùn lórí ayélujára la máa máa gbọ́ ni? Wọ́n ti gba nǹkan tán fẹ́ wọlé, wọ́n fẹ́ kẹ́ fura sí ní táwọn náà ṣe náà ni. Tí wọ́n bá sọ̀rọ̀, báwo ni ẹ̀yin náà ṣe máa ní pé nǹkan bẹ́yẹn ti ṣẹlẹ̀? Wọ́n fẹ́ kẹ́ mọ àwọn náà ni, wọ́n dẹ̀ ti mọ̀ wọ́n. Àwọn tí wọ́n ń sọ tí ojú wọn ò tó. Ṣùgbọ́n kò sí wàhálà, àlàáfíà ni, kò sí láburú kankan. Ọlọ́run Olódùmarè á bá wa tó ìtẹ́ láíláí yìí pẹ̀lú ìrọ̀rùn, kò sí láburú kankan.
Ìdùnnú á máa pọ̀ sí i, ìdùnnú á máa pọ̀ sí i, àwọn ọmọ á máa pọ̀ láàfin, ìfẹ́ yín á máa pọ̀ sí i, olórí á máa pọ̀ sí i. Ṣé ní pé bàbá rẹ̀ yóò dẹ̀ kanlẹ̀? Ẹlẹ́rìí yẹn ó kanlẹ̀. Ah, ó dẹ̀ nínú. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Kábíyèsí is the husband of my youth. I enjoy calling him that. God bless him for me. Huh? I'm still a youth. Mama youth lọ́nà mi. Ẹ̀ kí lè máa dùn. So thank you so very much. Bẹ́ẹ̀ tí ẹ gbà mí bí mo ṣe rí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.